Gidi TV.
Bí wọ́n bá ní wọ́n fi ọwọ́ ọlá gbani lójú, àwọn téèyàn máa ń kọ́kọ́ rò ní bóyá wọ́n gbalẹ̀ lọ́wọ́ ẹni, wọ́n gba ọkọ̀ ayọ́kẹ́lẹ́, àbọ̀ gbobìnrin lọ́wọ́ ẹni, àbọ̀ tiẹ̀ fipá gbọmọ èèyàn. Èwo làbọ̀rọ̀ fọwọ́ ọlá gbani lójú débìí pé ẹ̀mí bọ́, ẹ̀mí tí àwọn ẹbí ò mọ̀ pé ó máa bọ́ ló kọ̀la Kẹ́mi tó bọ́. Béèyàn bá wà nínú ìjàmbá ọkọ̀ àbósùn kò jí mọ́, béèyàn á mọ̀ pàmò wá Ọlọ́run àbí nǹkan kan ló ṣokùnfà ẹ̀. Jimoh Abdulquadri tó ń gbé ní Balógun Fúlàní, ẹni ọdún 35, 35 years, òun ni ó mà ti gbọ̀run alákejì lọ nílùú Ìlọrin ní ìpínlẹ̀ Kwara. Ó kú sátìmọ́lé lẹ́dkọ́tà Ìlọrin. Ìgbà àwọn ọlọ́pàá máa sọ wọ́n ló faṣọ ara ẹ̀ pokùnso ní aṣọ tó wà lọ́rùn ẹ̀ ló bọ́ tó so mọ́rùn. Ń bẹ́ẹ̀ rántí pé béèyàn bá wà ní sẹ́ẹ̀lì, wọ́n á gba bẹ́líìtì ńdìí wọn, wọ́n á gbaṣọ ara wọn, ṣòkòtò ló máa ń filẹ̀ fún wọn àbí bọ́ bá wọ̀ bọ̀sẹ̀ àbí bẹ́ẹ̀ kọ́. Báyìí lọ̀rọ̀ ṣe bẹ̀rẹ̀ o. Lọ́jọ́ 19 oṣù kejìlá ọdún 2024, olóògbé òun ni àwọn ọlọ́pàá wàá mú. Wọn ò wá mọ́lóògbé ńlẹ̀ o. Nínú ọ̀rọ̀ tẹ́gbọ́n ẹ̀ ṣàlàyé, ẹ̀gbọ́n ẹ̀ ní ẹni tó jẹ lówó tán jáde nílé kó wá sí junction àdúgbò wọn. Ibẹ̀ làwọn ọlọ́pàá ti hé tí wọ́n lọ́ọ́ sọ sínú sẹ́ẹ̀lì.
Torí ọ̀dọ̀ títí tèmi ló ti kúrò ní ìjẹta yẹn. Ó kúrò ọ̀dọ̀ mi níjẹta, ó dẹ̀ gbowó àjọ, ó ní kí fún ní láti inú àjọ òun láti ₦350,000 ni mo kó fún un. So mo wá kó yẹ fún wá délé, ẹ wá pè é pé kó wá. Ọmọ yẹn wá dé ìta Balógun, ẹ wá arrest ọmọ. Ẹ jẹ́ káwọn òbí rẹ̀ kán mọ anything. Ẹ arrest ẹ, ẹ gbé lọ. Ẹ arrest ọmọ yẹn tẹ́tẹ́ gbé lọ. Ọmọ yẹn dé police station, ó ní ẹ jẹ́ kí n pe àwọn tó ní mí. Ó láti pe ìyẹ́ ẹ̀. Ìyẹ́ wa dé police station, ó rí ọmọ rẹ̀, ó wá sọ fún yín pé 350,000 ń bẹ lápò rẹ̀. Ẹ yọ 200,000 tẹ ní ọ̀rẹ́ rẹ̀ tó jẹ lọ́wọ́ arrest ẹ̀. Ẹ yọ 200,000 yìí kí ẹ jẹ́ kí mo mú ọmọ mi lọlé. Ẹni kò sí tó jọ bẹ́ẹ̀, ẹni kò sí kankan tó jọ bẹ́ẹ̀, wípé ẹni tó arrest ò sí lára, tó bá dé wọ́n yanjú rẹ̀. Ṣọyẹ yìí, kò sí bí ìyá yìí ò ṣe sọ̀rọ̀ tó lẹ́ni tó jẹ́ mọ́mì wa, kò sí bí ó ṣe sọ̀rọ̀ tó. Ẹ gbà láyè láti jẹ́ kí ọmọ rẹ̀ kó tẹ̀lé lọ sí ilé. Ẹ ló di ọ̀la tẹ́ni tó arrest ẹ̀ bá dé. Ṣé ẹ bá mi di ọmọ Nàìjíríà, ọlọ́pàá headquarter nílọrin, ọlọ́pàá headquarter nílọrin, ẹ ti ṣe é fi eléyìí sí àṣemọ́ àlẹ́ yẹn o. Ṣùgbọ́n alọ́lọ́run wàláhì làzim, ẹni bá ti ní Ọlọ́run gbogbo gbogbo lónìí gbogbo ọmọ yóò kí rọ́kẹ̀ fọ́. Kò sí tó kan, kò sí tó kan tó wọ́n ní ọlọ́pàá Gabriel, wọ́n ní Gabriel, wọ́n ní Dáúdà, Dáúdù, ọ̀gá ọlọ́pàá, ẹ máa gbọ́, Dáúdù, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ báyìí. Ẹ wá di aago 10 alẹ́, mi ò gbọ́ tọ́lọ́pàá tí mo ń pè é pé kí wọ́n wá béèlì ọmọ rẹ̀ láago 10 alẹ́.
Aago 2 òru.
Ẹ wá pẹ̀ títí dago 10, dago 2 òru, wípé ká mọ̀ bọ̀ wá, ká wá béèlì ọmọ wa. Ẹ dákun, ṣé mo rí bẹ́ẹ̀? Ọmọ Nàìjíríà, gbà mí, ṣé mo rí bẹ́ẹ̀? Ó wá di láàárọ̀ ọjọ́ kejì, ẹ wá ní ká mọ̀ bọ̀ wá o. Ẹ̀yin ti gbé ọmọ lọ sí mọ́ṣúárì, ọmọ ti kú. Ẹ bá mi gbé wò. Ẹ wá lẹ́nu èmi, aṣọ ọrùn rẹ̀, aṣọ ọrùn ránẹ̀ tó jẹ́ pé ó máa ń ràn ní ẹ lóhùn ni ó fi pokùnso fúnra rẹ̀ nínú sẹ́ẹ̀lì. Ẹ̀jẹ̀ ń yọ nímọ̀, ẹ̀jẹ̀ ń yọ lórí. Ṣé ó pokùnso nìyí? Ọmọ Nàìjíríà, gbà mí. Ọmọ Nàìjíríà, bá wa dá sọ́rọ̀ yìí. Àwọn ọlọ́pàá fi ọwọ́ ọlá gbá wa lójú, wọ́n fi ọwọ́ ọlá fi gbá wa lójú. Ẹ̀ gbà wá.
Wọ́n ló jẹ èèyàn ní ₦200,000. Àǹtí ẹ̀ sọ pé òun kó ₦350,000 fún tó jẹ́ owó àjọ tó gbà lọ́wọ́ òun. Owó yẹn lòun kó fún un. Ìgbà táwọn ọlọ́pàá mú un dé sẹ́ẹ̀lì, lágbájá sọ pé ó jẹ òun lówó. Ó dàá, mo ti gbọ́, kò sí wàhálà. Ṣé ẹ máa yẹ kí n pa àwọn mọ̀lẹ́bí mi? Wọn ò dáhùn títí títí tí. Ìgbà tó yá, wọ́n ní kó gba fóònù kó pe àwọn mọ̀lẹ́bí. Ó pe ìyá rẹ̀, ìyẹn arábìnrin Àdíjà Móríyìíkẹ́, àtẹ̀gbọ́n ẹ̀ Ismail. Àwọn ọlọ́pàá mú òun torí òun jẹ̀yàn lówó o. Àwọn ẹbí béèrè pé ó dáa, àwọn ń bọ̀. Ìgbà tó débẹ̀, wọ́n ló jẹ̀yàn ní ₦200,000. Ó dáa, ẹ yọ 200,000 nínú 350,000 tó wà ńbẹ̀. Bẹ́ẹ̀ bá dẹ̀ ti yọ, ẹ̀jẹ̀ ó máa lọlé. Ṣebí gbogbo ẹjọ́ dẹ̀ ti kú sáké bẹ́ẹ̀ yẹn. Ọmọ ní rárá o.
Ẹni tó mú un kò sí nílé, ọlọ́pàá yẹn ò sí nílé tó lè gba béèlì ẹ̀, kinní kan kinní kan. Ìgbà tó máa dọwọ́ alẹ́, àwọn ẹbí dúró títí tí wọn ò rí kankan, wọn lọlé. Ìgbà tó máa tọ́wọ́ nǹkan bí aago 11 alẹ́ títí nǹkan bí aago 12 òru, wọ́n pè wọ́n pé wọ́n pe àwọn ẹbí pé kí wọ́n wá gba béèlì àbúrò wọn. Níbo lọ́lọ́pàá ti ń pè èèyàn kó wá gba béèlì yàn ní ọwọ́ òru mọ́ alẹ́? Àwọn ẹbí làwọn máa wá láàárọ̀ ọjọ́ kejì. Ìgbà tó máa débẹ̀ láàárọ̀ ọjọ́ kejì, àwọn ẹbí láwọn ọlọ́pàá láwọn ti gbókùú ẹ̀ lọ mọ́ṣúárì. Mọ́ṣúárì bíi ti báwo? Ọmọ tẹ́ ẹ pè wá pé ká wá gba béèlì ẹ̀, báwo ló ṣe wáá di òkú? Ẹ máa ṣàlàyé bí ọ̀rọ̀ yìí ṣe jẹ́. Àwọn ẹbí ẹ̀ ń tẹnumọ́ pé àwọn ọlọ́pàá tó wà níbẹ̀ ni wọ́n lu àbúrò àwọn títí tí wọ́n nígbà tí àwọn máa dé ilé ìgbókùúsí, àwọn ràpá ẹ̀jẹ̀ nímú, àwọn ràpá ẹ̀jẹ̀ lórí, aṣọ tó wọ̀ sọ́rùn ló fi pokùnso. Báwo lèèyàn ṣe máa pokùnso tẹ́jì ayọ̀ lórí, tẹ́jì ayọ̀ nímú? Nínú ọ̀rọ̀ táwọn ẹbí sọ nìyẹn o. Ìgbà táwọn ọlọ́pàá máa sọ̀rọ̀, àwọn ọlọ́pàá ní ẹ lóòótọ́ o, òun ni ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, àmọ́ ó pokùnso ni. Nínú ọ̀rọ̀ tí agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka tìpínlẹ̀ Kwara, Tóun Èjìrè Adéyẹmí máa sọ, ó ní lóòótọ́ ni ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, àmọ́ ₦220,000 òun lolóògbé fipá gbà lọ́wọ́ ọ̀yàn. Àwọn dẹ̀ ti ṣèwádìí lórí ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n bọ́rọ̀ náà dẹ̀ ṣe ń lọ sí, àwọn á máa mọ bí ẹjọ́ ṣe ń lọ. Ẹni ẹlẹ́ni mà tí kú, ó ti gbọ̀run alákejì lọ. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ tí àwọn mọ̀lẹ́bí arákùnrin yìí ń sọ, wọ́n ń jẹ́ ó di mímọ̀ pé torí pé ẹni tó jẹ lówó yìí ó ní ẹ̀gbọ́n àbábúrò nínú iléeṣẹ́ ọlọ́pàá headquarter nípínlẹ̀ Kwara, òun ló ṣe mú àbúrò àwọn, ló ṣe lù ú pa. Báwo lèèyàn ṣe fẹ́ pokùnso nínú sẹ́ẹ̀lì yín kékeré, àbúrò àwọn sì jẹ́ ẹni tó ga? Wọ́n ní pé òun ló ní kán máa lù ú, àbúrò dẹ̀ ti kú báyìí. Ọ̀gá àgbà pátá fún iléeṣẹ́ ọlọ́pàá, Káyọ̀dé Ẹgbẹ́tókun, ó ti lọ́ọ́ ṣàbẹ̀wò sí mọ̀lẹ́bí arákùnrin yìí. Wọ́n ní gbogbo àwọn tọ́rọ̀ yẹn kàn, òun làwọn ti mú un, ìyẹn tó já wọn ọlọ́pàá, òun làwọn ti mú fún ìwádìí fínífíní lórí ọ̀rọ̀ yìí. Káwọn mọ̀lẹ́bí jọ̀ọ́ kàn fi èdè nú, gbogbo ohun tó bá yẹ kí àwọn ṣe, òun ni àwọn máa ṣe lórí ọ̀rọ̀ yìí. Zulu Gambari tó jẹ́ emir gbogbo ìlú Ìlọrin náà, ó ránṣẹ́ ìbánikẹ́dùn sáwọn mọ̀lẹ́bí. Ó wáá rọ àwọn ọlọ́pàá pé kí wọ́n má ṣe ẹjọ́ yìí báṣubàṣu o, nítorí pé gbogbo ejò ọ̀rọ̀ yìí òun ló lọ́wọ́ nú. Àwọn ọlọ́pàá ẹ̀ka tìpínlẹ̀ Kwara, wọ́n ní ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ lóòótọ́, àmọ́ àwọn ń ṣèwádìí. Ká máa fọwọ́ ọlá gbani lójú. Ọlọ́pàá ò lè délé kó wàá mú yàn ẹ̀tàn jáde. Ẹni wàá gba béèlì ẹ̀ ní nǹkan bíi aago 11. Ṣé léyìí dáa nílùú tó lọ́ba tó níjòyè? Bó bá kẹ̀ ń sọ̀rọ̀ pọ́n ṣe ọlọ́pàá kan léṣe bákan ló ṣe ṣe sí ọlọ́pàá kan, ẹ̀ mọ́fin jáde, ọlọ́pàá ló mọ̀ọ́mọ̀ pààyàn yìí o. Àbí kí la ti fẹ́ pe léyìí? Ń táwọn bíi arákùnrin yìí ń tẹnu mọ́ ni pé àwọn ọlọ́pàá ló mọ̀ọ́mọ̀ lu àbúrò àwọn pa torí pé ẹni tó jẹ lówó yìí lẹ́gbọ̀n. Lápá àbíkú, àwọn kan tó sọ pé bóyá wọ́n béèrè owó tó kù lọ́wọ́ ẹ̀, ó lóun ò ní kówó tó kù lẹ̀, lọ́ọ́ ṣe bẹ̀rẹ̀ sí ní ìná, torí owó ọwọ́ ẹ̀ ni wọ́n ṣe gbẹ̀mí ẹ̀. Ìgbà tí wọ́n ti wá nà débi pọ́n rí pé ó ti fẹ́ kú lọ́ní káwọn ẹbí ẹ̀ sáré wá gba béèlì ẹ̀. Ìgbà tó rí pẹ́pà ò bóró mọ́, wọ́n gbé dìgbàdìgbà, wọ́n gbé délé ìwòsàn. Láti ilé ìwòsàn, wọ́n gbé lọ sí ilé ìgbókùúsí. Ká má fọ̀rọ̀ gùn, Jimoh ti kú o. Jimoh, ẹni tó rọra ń gbègbè sí ayé ẹ̀ jẹ́jẹ́, Jimoh Abdulquadri tọ́pọ̀lọpọ̀ mọ̀ ní Vandasa, wọ́n ti sọ ẹbí Jimoh, wọ́n ti sọ wọ́n sínú ẹkún ayérayé. Bí gbogbo ọ̀rọ̀ yìí ṣe ń lọ rèé o, Jimoh ti kú o. Bí ìròyìn bá ṣe ń lọ sí, a máa mú wá sétí ìgbọ́ yín. Bọ́lọ́pàá bá fẹ́ mú yín ládùúgbò yín, ẹ pariwo síta, ẹ má jẹ́ ó dá yín mú lọ, ẹ jẹ́ káwọn èèyàn tẹ̀lé yín débẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe rí pọ́rọ̀ tí ń lọ sí, ẹ tètè máa pariwo síta. Jimoh Abdulquadri rèé o, tó ń gbé ní Balógun Fúlàní, ó ti kú sí sẹ́ẹ̀lì àwọn ọlọ́pàá headquarter nílùú Ìlọrin, olúùlú ìpínlẹ̀ Kwara. Kọ́ba òkè kó bá wa gbàbọ̀ Jimoh. Gbogbo àwọn tọ́rọ̀ dẹ́kun yìí náà, á máa retí iṣẹ́ ìwádìí táwọn ọlọ́pàá fẹ́ ṣe lórí ẹ̀. Bá a bá dẹ̀ ti gbọ́ àbọ̀, á máa mú wá sétí ìgbọ̀nyín àtọ́jú ìwòran yín.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi